Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ọjọ́ ìbí máa yàtọ̀, òní lọ́jọ́ láti, òní lọ́jọ́ láti àtọ̀dá ọmọ oríire, ẹ̀mí rẹ̀ àṣẹ, wish you many happy returns. Ọmọ wọn lákọ̀ráyè, Mọdákẹ́kẹ́ nílé ẹ̀ o. I say congratulations, congratulations. Bàbá Latifa olórí ẹbí láti solution, ó kú oríire òwe. Èròyà ara ẹ jẹ́ ká yọ̀, ọjọ́ ìbí máa yàtọ̀, òní lọ́jọ́ láti àtọ̀dá kú oríire, ẹ̀mí rẹ̀ àṣẹ, wish you many happy returns. Fijó ṣọpẹ́ o, láti fijó ṣọpẹ́ o, olórí ẹbí. Fijó ṣọpẹ́ o, láti snẹ́. Fijó ṣọpẹ́ o, bàbá Latifa. Ìjọpẹ́ yẹn dà, ó yá bọ́ ságbó ìjó. Ó yá fijó bẹ́, gbẹ́sẹ̀ gbé bọ́ọ̀dì ojú bá di. Òkú tó ti kú kò lè yí bàbá lógo. Láti fijó ṣọpẹ́ o, olórí ẹbí. Fijó ṣọpẹ́ o, láti fijó ṣọpẹ́ o, olórí ẹbí. Fijó ṣọpẹ́ o, láti snẹ́. Fijó ṣọpẹ́ o, bàbá Latifa. Ìjọpẹ́ yẹn dà, ó yá bọ́ ságbó ìjó. Ó yá fijó bẹ́, gbẹ́sẹ̀ gbé bọ́ọ̀dì ojú bá di. Òkú tó ti kú kò lè yí bàbá lógo. Láti fijó ṣọpẹ́ o, olórí ẹbí. Súnmọ́ bí wá fijó bẹ́ẹ̀, ìjọyà. Bóyá bẹ̀rẹ̀ túkàsá, wà mú jó. Súnmọ́ bí wá fijó bẹ́ẹ̀ láti ìjọyà. Bóyá bẹ̀rẹ̀ túkàsá láti wà mú jó. Láti solution ló ń ṣọjọ́ ìbí. Láti àtọ̀dá màdé, láti bàbá láti fat. Yes o. Láti step up láti solution ló jẹ́. Ní Dublin ló ti pawó ẹ̀ wálé. Keep on jẹ́ sókè lọ́la lọ́wọ́ ò ní jábọ́. Láti solution ló ń ṣọjọ́ ìbí. Láti àtọ̀dá màdé, láti bàbá láti fat. Bàbá láti step up láti solution ló jẹ́. Ní Dublin ló ti pawó ẹ̀ wálé. Keep on jẹ́ sókè lọ́la lọ́wọ́ ò ní jábọ́. Confirm. Yeah. Láti ọmọ àtọ̀dá o. Láti ọmọ àtọ̀dá o. Láti ọmọ àtọ̀dá o. Láti bọ̀bọ̀ ọmọ àtọ̀dá o. Ṣebí láti Naija ìwọ tí kí gbẹgbẹ bàbá títí lọ dé Dublin. Bàbá ti sáì sọ̀rọ̀ rẹ̀. Lọ́dọ̀ Amẹ́ríkà bàbá ti sáì sọ̀rọ̀ rẹ̀. Títí lọ dé Canada ó ṣe é lólú ọmọ. Àní lọ́dọ̀ Amẹ́ríkà ó ṣe é lólú ọmọ. Ní gbogbo àgbáyé bàbá ti fún ẹ lọ́rọ̀ sọ. Láti ọmọ àtọ̀dá o. Láti ọmọ àtọ̀dá o. Ṣebí láti Naija ìwọ tí kí gbẹgbẹ bàbá títí lọ dé Dublin. Bàbá ti sáì sọ̀rọ̀ rẹ̀. Ọ̀dọ̀ Amẹ́ríkà bàbá ti sáì sọ̀rọ̀ rẹ̀. Títí lọ dé Canada ó ṣe é lólú ọmọ. Àní lọ́dọ̀ Amẹ́ríkà ó ṣe é lólú ọmọ. Ní gbogbo àgbáyé bàbá ti fún ẹ lọ́rọ̀ sọ. Lélelélelele. Lélelélele. Lélelélele. Ọ̀tá má tilẹ̀kùn mọ́ ẹ sílé o. Abájọ́ ọba ẹ̀yọ́. Ọ̀tá má tilẹ̀kùn mọ́ ẹ sílé o. Adùn nígbẹ̀yìn ewúro. Adùn àgbẹ̀yìn ayé rẹ̀ o. Adùn nígbẹ̀yìn ewúro. Láti adùn àgbẹ̀yìn ayé rẹ̀ o. Láti ọmọ àtọ̀dá, bàbá Latifa, olórí ẹbí, láti Snẹ́nà, láti solution, ọmọ wọn lákọ̀ráyè. Mọ̀dákẹ́kẹ́ nílé, ìyẹn ní Ọ̀ṣun State. Ẹni ò dá ẹ mọ̀, kó dá bàbá ẹ mọ̀. Ẹni ní ọkùn, ọmọ máa ṣáájú ẹ. Ọ̀tá má tilẹ̀ mọ́ ẹ sílé o. Adùn ewúro. Adùn lágbẹ̀yìn ayé rẹ̀ o. Èyí tó lórí ẹbí ọwọ́ yín dà. Ẹ jẹ́ ká rọ́wọ́ yín o. Gbogbo tó lórí ẹbí, olórí ẹbí official, gbogbo ti platform, home and abroad.
Wọ́n bá ẹ dúpẹ́ láti. Màmá wa Adéwùmí Adéṣídà pẹ̀lú Amẹ́ríkà, ọmọ wọn làkúrẹ́, Àkúrẹ́ lóye mẹ́ta amúdásí gbogbo ẹni tó lè ṣe. Wọ́n bá ẹ yọ̀, wọ́n bá ẹ dúpẹ́. Wọ́n mèrèlú gbogbo ti Amẹ́ríkà, Supermom, wọ́n bíbí renew, àyà wọn làkúrẹ́, gbogbo wọn pátápátá wọ́n bá ẹ yọ̀ láti sinẹ́ láti solution. Àjọkẹ́ alias JK International, gbogbo ti Canada, silence is golden, daughter of Zion, Ọpẹ́olúwa Bankole, Sister Debbie, Olúyẹmí, Yẹmí Osin, Tìlúọba, Expander, gbogbo ti UK, Amati, Ọlá Glory, Onílé Alọ́ba, everybody wọ́n bẹ dúpẹ́. Onílé Alọ́ba o, Onílé Alọ́ba. Jídé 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 Onílé, ọmọ Sùmọ́lá, Onílé Alọ́ba, ẹ wò ó. Ọjọ́ ìbí èdè àti láti ọmọ Àtàndá àtònílé ọmọ Sùmọ́lá, àwọn méjèèjì wọ́n jọ ń ṣe birthday níjọ́ kan náà ṣoṣo, March 22. Aries lọ́mọ, Aries lọ́mọ láti ẹ̀ṣẹ̀ gbogbo ẹ̀. Canada ó kí ẹ o, Canada ó kí ẹ. Láti gbọ́. Ìwọ máa rẹ́ o nígbà kan. Ìwọ máa rẹ́ o nígbà kan. Ìwọ máa rẹ́ o nígbà kan. Láti sinẹ́. Ìwọ máa rẹ́ o nígbà kan. Láti ọmọ Àtọ̀dá. Ìwọ máa rẹ́ o nígbà kan. Láti bàbá láti ká. Ìwọ máa rẹ́ o nígbà kan. Ó rò pé wọ́n ò lè dé lárí. Ìwọ máa rẹ́ o nígbà kan.
Ìgbà wa panápaná o.
Ìjìyà yẹ lakalaka. Ìwọ máa rẹ́ o nígbà kan. Wọ́n lè rí ilé ká gbìyànjú agbára wọn. Ìwọ máa rẹ́ o nígbà kan. Wọ́n gbàgbé pé wọ́n ní igi tọ́lọ́run gbìn. Ìwọ máa rẹ́ o nígbà kan. Màmá sẹ́ni tó lè fàtú. Ìwọ máa rẹ́ o nígbà kan. Ó wá di láti solution. Ìwọ máa rẹ́ o nígbà kan. Ó tún wá dolórí ẹbí. Ìwọ máa rẹ́ o nígbà kan. Ẹni fẹ́ dààmú kó lọ yẹ̀ ẹ́ wò. Ìwọ máa rẹ́ o nígbà kan. Olórí ẹbí official platform. Ìwọ máa rẹ́ o nígbà kan. Ìwọ máa rẹ́ o nígbà kan. Ìwọ máa rẹ́ o nígbà kan. Nísẹ̀yìn dáadáa, Olúwa dára sí ẹ o. Dáadáa, Olúwa dára sí ẹ o. Ó dáadáa, Olúwa dára sí ẹ o. Dáadáa, Olúwa dára sí ẹ o. Òfò lókè o, ìjábọ̀, Olúwa dára sí ẹ o. Dáadáa, Olúwa dára sí ẹ o. Ó rí nílẹ̀ kò ṣubú, Olúwa dára sí ẹ o. Dáadáa, Olúwa dára sí ẹ o. Ẹnu ẹ tọrọ fún gbọpẹ́, tó lápá ọlọ́mọlọ́. Dáadáa, Olúwa dára sí ẹ o. Ẹni tí ó ní jẹ́ olùpẹ́. Ẹni tí ó ní jẹ́ olùpẹ́. Mo kọrin ọpẹ́, mo kọrin ìsọlọ́run tó dá mi. Ìlú yẹn tó bá mi yóò fà. Ẹni tí ò ní jẹ́ olùpẹ́ sẹ́. Ẹni tí ò ní jẹ́ olùpẹ́. Ẹni tí ò ní jẹ́ òjijì ọpẹ́. Ẹni tí ò ní jẹ́ olùpẹ́. Àwọn dà. Ẹni tí ò ní jẹ́ òjẹun ọpẹ́. Ẹni tí ò ní jẹ́ olùpẹ́. Ẹni tí ò ní jẹ́ onáwó ọpẹ́. Ẹni tí ò ní jẹ́ olùpẹ́. Ẹni tí ò ní jẹ́ ojúlé ọpẹ́. Ẹni tí ò ní jẹ́ olùpẹ́. Kò dìde láàrin ọ̀pọ̀ ènìyàn. Kò dìde láàrin ọ̀pọ̀ ènìyàn. Kò dìde láàrin ọ̀pọ̀ ènìyàn. Kò fàṣọ ara rẹ̀ yá. Ẹni tí ò ní jẹ́ olùpẹ́ sẹ́. Ẹni tí ò ní jẹ́ olùpẹ́. Àpèmọ́ra là ń pè tèmi dire láti. Ẹni tí ò ní jẹ́ olùpẹ́. Ẹni tí ò ní jẹ́ olùpẹ́. Ẹni tí ò ní jẹ́ onáwó ọpẹ́. Ẹni tí ò ní jẹ́ olùpẹ́. Fẹ́mi Bọ́lá Mọ́yá Adéjọbí. Ẹni tí ò ní jẹ́ olùpẹ́. Ẹni tí ò ní jẹ́ òyà pépà. Ẹni tí ò ní jẹ́ olùpẹ́. Fẹ́mi Bọ́lá Oyin Adéjọbí. Ẹni tí ò ní jẹ́ olùpẹ́. Ó dìde láàrin ọ̀pọ̀ ènìyàn. Ó dìde láàrin ọ̀pọ̀ ènìyàn. Ó dìde láàrin ọ̀pọ̀ ènìyàn. Kó faṣọ ara rẹ̀ yá. Àti sinẹ́ àánú lórí gbà. Adé orí ọ̀kìn. Àánú lórí gbà. Adé orí ọ̀kìn. Àṣebí kan ṣe wò. Adé orí ọ̀kìn. Ọlọ́run ọba ló gbogbo fọ́lẹ̀. Adé orí ọ̀kìn. Ẹnu tó mu gàrí tí ò lẹ́pà. Adé orí ọ̀kìn. Tó mu gàrí tí ò ní ṣúgà. Adé orí ọ̀kìn. Ó mà ti wá ń jẹ bọ́gà. Adé orí ọ̀kìn. Láti àánú lórí gbà. Adé orí ọ̀kìn.
Mo lè jojo nílé lọ. Mo lè jojo nílé lọ.
Mo gbà sà, mo gbà sà, òótọ́ ni mo gbà.
Bí renew, thank you very much. Ẹ ṣé gan o. Mo kí gbogbo ẹ̀yin fans mi both home and abroad wípé ẹ ṣé, ẹ ṣé, mo
You're welcome. My dear brother, congratulations, sir.
Ẹ ṣé gan.
Ẹ̀mí yá ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀ lórúkọ Jésù. Ẹ ní gbọ́mọ sí o. Iwájú iwájú lọ̀pẹ́ ibi tí ń ré sí. Iwájú iwájú lẹ máa máa lọ. God will continue to honour you. Lórí àwọn ọmọ yín, Ọlọ́run á honour yín, ẹ̀ ní sunkún, ẹ̀ ní ṣọ̀fọ̀.
Àmín, àmín.
Ẹ ìjókòó lé yín ò ní gbàlejò ọ̀ràn lórúkọ Jésù.
Àmín, àmín.
Agbára Ọlọ́run, ẹ wà láyé, ẹ wà láyé, ẹ ṣojú, ẹ ṣe, ẹ ṣojú lójú àwọn ọmọ. Àwọn ọmọ yín á tún ṣẹ̀yìn yín dáadáa gan nígbà tẹ bá dàgbà, tẹ dògbó lórúkọ Jésù. Torí ẹ máa gbó, ẹ máa tọ́, kò sí nǹkan téṣù rí ṣe sí i lágbára Ọlọ́run. Àìsàn ò ní gbé yín dè lágbára Ọlọ́run lórí àwọn ọmọ ẹ̀dẹ̀ ní sunkún.
Ẹ ṣé gan. Àmín.
Ìyàwó yín gan á gbádùn yín dọjọ́ alẹ́ ní o lágbára Ọlọ́run. Tó bá wá níbi tọ́ta bá gọ sí, Olúwa bá wa fi fork àwọn ṣẹ́rẹ́, àwọn fork, àwọn rake tó ń lò ní Nàìjíríà yẹn, Olúwa bá wa tì í bọ̀ wọ́n lójú ni, á fọ́ wọn lójú dànù lórúkọ Jésù.
Àmín. Ẹ ṣé gan. Thank you.
Baba, happy birthday to you, Baba. I wish you long life and prosperity o.
Mo ń bọ̀.
Ìgbà ọdún ọdún kan ni o. Onílé
Happy birthday, sir o.
Ẹ ra ẹ ra mà.
Onílé mo kí ẹ̀yin náà o.
Ẹ̀mí yá sọ̀pọ̀ ọdún láyé, Ọlọ́run àjọmọ̀ sí o.
Àmín, àmín, àmín. Ẹ ṣé gan.
Ọdún ayọ̀ lè máa máa ṣe o lórúkọ Jésù, ẹ̀ ní ṣọdún ìbànújẹ́ o.
Àmín, àmín. Ẹ ṣé gan.
Gbogbo nǹkan tẹ́ kó wọnú ọdún yìí kò ní bí o, á máa lé sí i lágbára Ọlọ́run. Happy birthday. Ẹ̀ǹjẹ́ ara yín dáadáa. Ẹ jọ̀ọ́ bá wa sọ fún àwọn tó wà lókè yẹn. Ẹni tó bá ti mọ̀ pé àwọn ò lè
Nítorí tí o ṣe, nítorí àánú rẹ̀
ṣe ojú ká máa jó kọjá ká gòkè.
All right, all right, all right. Kí lorúkọ? Wọ́n ní ẹ ṣí ojú ká jó. Ẹ ṣí ojú láti fi celebrate.
Àwọn táwọn bá mọ̀ jó nǹkan.
Wàá máa mì.
Àwa ń lè, àwa ń lè. Bá a tiẹ̀ mọ́jó, àṣà mira.
Rárá tí ẹ kú ọ̀lẹ́ o.
Àmìra.
Mama Debbie, Debbie T.
Bùdá láti Mr. Onílé, God, no one knows tomorrow. Ẹ̀yin ọlọ́jọ́ ìbí, ẹ̀yin celebrant. Mo kí gbogbo ẹ̀yin celebrant èní o, mo kí gbogbo yín o, happy birthday to you. Mo gbà ládùúrà yìí pé igba ọdún ọdún kan di òní nínú ọlá ńlá, nínú àìkú baálé ọ̀rọ̀. Ẹ̀mí tó ṣe ọdún yẹn á ṣe tán ọdún tó ń bọ̀ lórúkọ Jésù. Ẹ pé 60 o, ẹ ṣe 70, ẹ ṣe 80, ẹ ṣe 90, ẹ ṣe 100, ẹ ṣe 110, ẹ ṣe 120, ẹ ṣe 130, ẹ ṣe 140.
Kí ló dé?
Tó bá wá da 150, àjẹ́ ilé yín á wá pa yín jẹ. Tó bá da 150.
Àǹtí Debbie, kí ló dé? Ah ah, kí ló dé, àǹtí Debbie? Wọ́n ṣẹ̀yìn tẹ́lẹ̀ ni.
Oh my God. 150 làjẹsẹ̀ máa pa wọ́n jẹ.
Tí bá kú ní time gbà yẹn, wọ́n lè ro mi.
Wọ́n máa roni, wọ́n máa roni, wọ́n máa roni àti wọ́n.
Ẹ ṣé o, ẹ kú ọjọ́ ìbí o. Eléyìí tó ń bọ̀, ẹ̀ ní ṣe nínú àìsàn lórúkọ Jésù o. Bọ̀dá láti ṣe ti rí message mi àbí?
Mo ti rí message ẹ, mo ti dúpẹ́ lọ́wọ́ ẹ, ọ̀run dúpẹ́ fún ẹ o. Mo rówó tó fún mi o.
Happy birthday.
Mo rí o.
Ẹ̀mí á
Ah, ẹ ti ẹ ka message yẹn àbí? Ṣé ẹ ka message yẹn?
Màá kà á, màá kà á, mi ò tí kà á. All right.
Ẹ sọ.
All right. Jẹ́ lọ ka bí.
Lọ́gán tó gbọ́ ìró ayọ̀ rẹ̀ olùgbàlà.
Níbo lẹ tún wà yẹn?
Láyé mi létò.
Màmá tí mo ló wà yẹn.
Mo ní lọ́gán tó gbọ́ ìró ayọ̀ rẹ̀
Mama T, ẹ mute.
Láyé mi létò.
Níbo ló wà yẹn?
Àfúyẹ́ gẹ́gẹ́ tí ò ṣe é gbé.
Jìgìrì jìgìrì bí ọ̀pẹ ìlẹ̀kẹ̀, kábíyèsí mo ṣèbà rẹ, ọba tó ju gbogbo ọba lọ.
Ọ̀rọ̀ àti ṣé kò ń ṣọ̀dọ̀ Kàrímọ́ nìyẹn ṣá?
Ajé, ibẹ̀ ni mo wà o.
Kàrímọ́.
So Kàrímọ́ ló ń ṣe party fún bọ̀dà àti tó tó yìí.
Ọlọ́run.
Máa láti ó celebrate yín gan o.
Ọlọ́run.
Ó fàájà gan fún yín o.
Èyà.
Ó fàájà fún yín gidi.
Èyà.
Orúkọ yóò lè lẹ́yìn mo lè gbọdọ̀ fún yín lẹ́nu. Ó ní wọ́n ẹ jẹ́ kó fún mi 2 minutes kẹ́ fi gbọ́.
Kábíyèsí ògo ìbà rẹ̀. Ọba tó ju ọba ọba.
Ẹ yé mi.
Hello.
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 Happy birthday, sir.
Ẹ ra sà.
Ẹ̀ka.
Ọba tó ju gbogbo ọba lọ. Ọba tó ju gbogbo ọba lọ. Kábíyèsí o, mo ṣe ìbà rẹ̀. Ọba tó ju gbogbo ọba lọ. Gbogbo ìtara wa lọ ní máa kí ẹ o. Alábọ̀dá ìyá ọ̀rọ̀ bọ̀ kí ẹ délédélé. Ọmọ ní mo dá kẹ́kẹ́ mi o, tẹ̀tì. Èèyàn tèmi yé mi, ní máa kí ẹ o. Fọlá mi bébì, ní máa kí ẹ o. Màmí Yétúndé, Ìṣọ̀lá mi, ọmọ wọn lẹ́kìtì, wọ́n ní máa kí ẹ o. Zainab mi, ní máa kí ẹ o. Ọ̀rẹ́ ògbólúwa, ní máa kí ẹ o. Ọ̀nìdí, ní máa kí ẹ o. Mr Focus, ní máa kí ẹ o. Paparazzi, ní máa kí ẹ o. Ẹlẹ́dàdíjẹ́, ọ̀mí jẹ́, wọ́n ní kí ẹ délédélé, kí ẹ dé mo dá kẹ́kẹ́.
Kàrímọ́.
Máa kúrò irú ẹ̀. Sábàlá ní ẹlù fún Mọdákẹ́kẹ́ ló ti wá.
Ah, Kàrímọ́.
Ẹ má wà carried away, ẹ má wà carried away, ẹ lọ́ra o.
Àjà ń sọ̀rọ̀, wọ́n rẹ̀ bí àjà ń sọ̀rọ̀. Láti sẹ́ ewúrẹ́
Ẹ̀gbọ́n, ẹ má lù jáde.
Mama T, Mama T, Mama T.
Ó ti tó, Mama T.
Mama T.
Ó ti tó, Mama T. Jẹ́ ká proceed sí program tiwa. Thank you very much o. Kàrímọ́, o ṣé o. O ṣé o. Hello.
A fẹ́ gbélére wá, ṣàlẹ̀ gbé wá sà.
Ẹ máa bọ̀.
Eléré nìkan la fẹ́ kó wá sókè, àwa wá sókè, má wọrí.
Alright, ẹ máa bọ̀. Ẹ̀yin náà tẹ́ bá fẹ́ wá sókè, kò sí ní tó fi ń ṣèyàn.
Ẹ jẹ́ kí mi drop, ẹ̀gbọ́n, ṣẹ́ gbọ́.
Ẹ jẹ́ ẹ drop mi, ẹ jẹ́ kí mi náà drop. Ẹ jẹ́ kí mi náà drop, ká máa jó ń bí.
Lágbára Ọlọ́run, àjàyè la máa jẹ àní jáde.
Kí ni handle eléré yẹn? Kí ni kí ni TikTok handle eléré yẹn?
Orí ẹni tí ò bá ti lè ṣí kámẹ́rà kó kó bọ́lẹ̀ o. Ẹni tí ò bá lè ṣí kámẹ́rà kó jó kó bọ́lẹ̀ o.
Kí ni TikTok handle eléré yẹn? Mama T, hold on náà. Kí ni TikTok handle eléré yẹn ká lè mọ̀?
Ọmọ mi náà ni. Unique, Adé Unique.
Tèmi lẹ́ ń bá wí, onílé.
Unique, Okay.
Unique ni. Unique ni. Thank you very much. Ẹ ṣé gan. My Ọlá Glory, thank you very much. Mo appreciate ẹ. Kid Boss, thank you very much. Wo ló lọ hard sí? Kid Boss.
Pending the time tí eléré yẹn máa fi prepare tó máa fi ṣe tán.
Yes, sir. Uncle Lati.
Ẹ jọ, owó ní kókó, bàbá ṣe ń gbé yín sùn.
Olórí ẹbí.
Yà ẹ máa kí àwọn ọlọ́jọ́ bí so that a lè máa gbé àwọn ẹlòmíì wọlé. Queue yẹn pọ̀ gan. So ẹ jẹ́ ká máa kí ọlọ́jọ́ bí.
Iná ló jẹ́ wá
Ọ̀gá mi ni ọ̀gá mi, eégún ńlá ọ̀gá mi, àwọn ni kẹ́ jẹ́ ká máa celebrate, kẹ́ wá máa fi tèmi ṣe dot lẹ́gbẹ̀ẹ́. Ó ti yé yín bẹ́ẹ̀. Then kẹ́ má gbàgbé no one knows tomorrow. Èní ni ti àwa mẹ́tẹ̀ẹ̀ta. Thank you.
Yes, sir.
Ah, àṣeyí sàmọ́dún o.
Aláàjì owó ní kókó.
Àti ìgbà tán ti ń bí yín lẹ́tí ń celebrate, títọ́dún yìí máa yàtọ̀ sí ti rere pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín, àmín.
Lẹ́yìn ọdún yìí, ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé ẹ máa ṣe.
Àmín.
Ẹ máa ṣe 60, ẹ máa ṣe 70, ẹ máa ṣe 80, ẹ máa ṣe 90, ẹ máa ṣe 100, 110, 120, ẹ máa ṣe 130, ẹ máa ṣe 140, ẹ máa ṣe 150, ẹ máa ṣe 160, tó bá di 170, àwọn àjẹlẹ̀ yín máa pa yín jẹ.
Ah, àmín o.
Pẹ̀lú ògo Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe wọ́n ṣe yìí, gbogbo ojú tẹ bá wọ́ lò láyé, àwọn ọmọ yín náà máa gbẹ̀yìn yín pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín, àmín.
Ìgbà ọdún ọdún kan ni o. Onílé, ọkọ̀ ọjọ́ ọdún òní, ẹ̀kọ́ ọjọ́ bí òní, àṣeyí sàmọ́dún o, àṣeyí sàmọ́dún, ìgbà ọdún ọdún kan ni pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ní fẹlẹ́ ìsàṣemọ́, ẹ wá ní kábàámọ̀ pé ah, n bá dẹ̀ mọ̀ ní kí n má celebrate. Àwọn kan wà tó yẹ pé ní wọn gbọ́dọ̀ celebrate ọjọ́ bí wọn, àbámọ̀ ni máa ń jẹ́, kò ní jẹ́ ti bẹ́ẹ̀ fún gbẹgbẹ́ nìkọ̀ọ̀kan yín pẹ̀lú ògo Ọlọ́run.
Àwọn afọláti náà fi tọrọ fún gbogbo ẹ̀yin ìyá ìyá, ẹ̀yin bàbá bàbá tẹ́ dúró ti àwọn tẹ́ dúró tì wá, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹni tó náwó, ẹni tó nára, ẹni tó ná ogún, a dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́ba a dúpẹ́ fún yín o. Títí wa náà kárí o. Oore ò ní tán lẹ́dẹ̀ nìkọ̀ọ̀kan wa. Mohbad náà tó fi wá ṣe sábàbí tá a fi mọ́ra wa, ọ̀nà ó bá wa ṣàforíjì fún justice táwa ń wá, ọ̀nà ó bá wa yóò bá wa mú wá sí ìmúṣẹ pẹ̀lú ògo Ọlọ́run. Thank you. Happy birthday, my brothers. Thank you. Happy birthday once again.
Ẹ ṣe owó ni kókó.
Now, thank you, owó ní kókó.
Mọdákẹ́kẹ́ ni sẹ́.
Over to you, Mr.
Mọdákẹ́kẹ́ ni sẹ́.
Samson. Ó yẹ yín náà ṣe. Thank you, sir.
Mọdákẹ́kẹ́ ni sẹ́.
Ẹ̀mí ọmọ Ẹ̀mí ọmọ àkọ́ráyè.
Àkọ̀ráyè ni sẹ́. Sábàdà ní kẹlù fún Mọdákẹ́kẹ́ ló ti wá. Oníyan já lókè jọjọjọ, já lókè jọjọjọ, gbẹrẹfú gbẹrẹfú jọjọjọ. Láti sẹ́, congratulation. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Bó tẹ̀ jẹ́ pé wọ́n ní orí mi wú.
Arógun mẹ́ta gbógun ló so wọ́n pọ̀ ní Mọdákẹ́kẹ́. Ẹ̀yin lọ́mọ ẹ̀yà.